Fẹ́ràn ara wa, fẹ́ràn ara wa. No too much talking, make we fẹ́ràn ara wa. Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, àtẹríba níwájú ìtẹ́rẹ̀, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, àtẹríba níwájú ìtẹ́rẹ̀, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, we be gbàdúrà sí ọ lójoojúmọ́ ayé wa. We gbàdúrà pé káwọ̀ ta kọ́ má rí wa gbéṣe. We dey gbàdúrà káṣírí wa má tú Olúwa. Àwọn pàdíwà bá rí wa kán má lọ fèrègé, táwọn táwa bá rí wa kán fèrègé kán yà. We be buying up the money kówó yìí kó lè pé kó lè lè, kán má lọ sọ fún wa pé efele. Hustling up, hustling every day, we be praying pé kí a lè rí payday. No face, no pain, showing every day. No face, no pain, showing every day. Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, àtẹríba níwájú ìtẹ́rẹ̀, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, àtẹríba níwájú ìtẹ́rẹ̀, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Nílé mọ́mì mi, nílé dádì mi, a máa gbọ̀nà oko lọ ká torí kọ́tà má jẹ tábà tiẹ̀ lówó yìí. Àṣà máa ní kátà jẹ, yẹ máa ká kókó, ká ṣe tú ká máńgò jẹ. But oh God, oh Lord, we be saying no done. We be doing many things and we praying to you. Kọ́lá yìí kó wọlé, kọ́lá yìí kó má gbé, káwọn tèmi mọ̀, tábà ti ṣòfè sọ́mà mọ̀. Oh, Jésù Kristi, if not for me, where I for dey now? Jésù Kristi, if not for you, how my hustle now? Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, àtẹríba níwájú ìtẹ́rẹ̀, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, ìwọ lọ́lọ́run gbogbo àgbáyé, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Bàbá mímọ́, àtẹríba níwájú ìtẹ́rẹ̀, bàbá kọ́ wa ká lè máa fẹ́ràn ara wa. Scott Smith, èmi kàyé, ilé ìka, yeah. Spin on the bicycle, spin on the bicycle, they sleeping on the bicycle.